Ẹ jẹ́ kí á gbàdúrà.
Let us pray.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù Kristi.
In the mighty name of Jesus.
Ọlọ́run alágbára, gbé ọ ga.
Our powerful God, we exalt you.
Torí pé nínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sán yìí,
In today hour of deliverance,
ẹ̀yin Ọlọ́run yóò fi ara yín hàn gẹ́gẹ́ bí Ọlọ́run olùgbèjà.
You, God, will show yourself as God of vengeance.
Olúwa, gba ọpẹ́ wa.
Lord, accept our praise.
Ọlọ́run olùgbèjà, a ti wá ọ wá lónìí.
You, God of vengeance, we have come here today.
Ta ló ṣe àmín láàárọ̀? Olúwa yóò gbé ìjà rẹ jà.
This morning the Lord shall fight for you.
Ogun tó gbé wá yẹn, o ò lè rí mọ́.
And battle you brought, you will see no more.
Bí a ti ń lọ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí,
As we go into the ministration,
ohun tí ẹ̀yin Ọlọ́run nìkan lè ṣe nínú ayé àwọn tó ṣàmín mẹ́ta, Olúwa fàánú ṣe é.
that which you only God can do. In the life of this one saying amen.
Gbé ọwọ́ yẹn méjèèjì sókè.
Lift up your two hands.
Jẹ́ kí ọwọ́ rẹ ga ju orí rẹ lọ.
Let it be above your head.
Gbogbo ipá rẹ ló máa fi kọrin yìí.
Sing with all your strength.
Dá sí ọ̀rọ̀ mi. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Dá sí ọ̀rọ̀ mi. Olúwa, dá sí ọ̀rọ̀ mi.
Lord, intervene in my case.
Má ṣe dá démi nìkan.
Forget me no more.
Má ṣe dá démi nìkan o.
Forget me no more.
Má ṣe dá démi nìkan o. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Lóhùn òkè. Dá sí ọ̀rọ̀ mi. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Dá sí ọ̀rọ̀ mi. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Má ṣe dá démi nìkan. Má ṣe dá démi nìkan o. Má ṣe dá démi nìkan o. Mo ní dá sí ọ̀rọ̀ ayé mi. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Dá sí ọ̀rọ̀ mi. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Torí pé má ṣe dá démi nìkan. Má ṣe dá démi nìkan. Wà á pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Jesus once.
Wà á ní bàbá mi o. Ogun ayé tí mò ń jà tí ipá mi ò ká. Olúwa, láàárọ̀ yìí, fi agbára rẹ dá sí i. Ó yá, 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 gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Ogun ayé tí mò ń jà tí ipá mi ò ká. Olúwa, fi agbára rẹ dá sí i. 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 Ó sọ̀rọ̀. Ó sọ̀rọ̀. Ogun ayé tí mò ń jà tí ipá mi ò ká. Láàárọ̀ yìí, Olúwa, fi agbára rẹ dá sí i. Fi agbára rẹ dá sí i. Olúwa, dá sí i. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Wà á wá pé ogun ayé yẹn lórúkọ tó ń jẹ́.
You will not name that battle.
Ogun tí wọ́n ń là kọjá yẹn.
That battle you are passing through.
Ogun ìgbéyàwó tí mò ń là kọjá.
The battle of marriage.
Ogun ilé ọkọ tí mò ń là kọjá.
The battle of my marital.
Ogun àìríṣẹ́ tí mò ń là kọjá.
The battle of not seeing job.
Ogun ojú àlá tí mò ń là kọjá.
The battle of the dream.
Tí ipá mi ò ká.
My strength
Láàárọ̀ yìí, Olúwa, fi agbára rẹ dá sí i. Ariwo àdúrà. Orúkọ Jésù. Bàbá mi ò. Ogun ayé tí mò ń là kọjá. Ogun ilé ọkọ tí mò ń là kọjá. Ogun àìrọ́mọbí tí mò ń là kọjá.
Rẹ méje.
With your seven amen, I pronounce to your life
Mo pàṣẹ sínú ayé rẹ lónìí. Ogun ayé tó ń là kọjá.
The battle you are passing through, And your strength is not This morning,
Láàárọ̀ òpá. Láàárọ̀ yìí. Agbára Ọlọ́run yanjú rẹ̀. Ẹ ṣáájú ẹ̀ lọ́dún kò.
Sit before someone.
Mo tún wá káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ tòní.
Greet every one of us, welcome to the hour of deliverance.
Ìpàdé yìí gbogbo ọjọ́ Wednesday la máa ń ṣe.
This program is held every Wednesday, 9 to 12.
Láago 9 sí 12. Tàbá ní special program, a máa ń gbé ní 12:30 nígbà míì.
Our special program 10 to 12
A máa ń gbààwẹ̀ wá sínú ìpàdé yìí.
We come fasting to this program
A dẹ̀ máa ń gbé omi dání tàbí òróró.
and we come with a bottle of water or a bottle of oil.
Àwọn ẹlòmíì a máa mú píṣọ̀ wọn mọ̀ wá tàbí tí ọkọ.
Some will come with a picture or that of their husband.
Ẹlòmíì a máa mú passport wọn wá tàbí nǹkan tó fẹ́ fi ṣe point of contact.
Some will come with passport or whatever they want it as reference.
Àwọn Olúwa sọ fún mi pé kí n gbé ìpàdé àdúrà kan kalẹ̀ fáwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ.
The Lord told me that that I should hold a program for those who are expected mothers.
Nínú ìpàdé yìí náà láti ti máa ṣe. Nínú ìpàdé yìí láti ti máa ṣe.
We will do it in this meeting.
Bá a ṣe máa ṣe rèé láti ọ̀sẹ̀ tó ń bọ̀.
This is how we are going to do it. Starting from next week,
Aago 8 àárọ̀ sí 9 máa ti bẹ̀rẹ̀ àdúrà yẹn.
7 to 9, we'll start the prayer.
7 to 9 kọ́ ni mo sọ.
8 to 9.
Aago 8 sí 9.
8 to 9.
Wá wá jẹ́ Wednesday mẹ́ta.
It will be 3 Wednesday.
Tó bá mọ ẹni tó wojú Ọlọ́run fún ọ.
He was always expected mother.
Tí bá ti gbóhùn Ọlọ́run tó lóun fẹ́ ṣe nǹkan kan, ó fẹ́ ṣe ìyanu.
If I heard that God wants to do this, he wants to do it.
Fẹ́ àwọn tí wọ́n wojú Ọlọ́run fún ọmọ yẹn.
Tell those who are expecting God.
Tàbó ti bí ẹyọ kan ò wá bílé mọ́.
Or you give them to one, you need more.
Jẹ́ ká jọ pàdé láti Wednesday tó ń bọ̀.
Let's meet next week Wednesday.
Wákàtí kan.
Just one hour. One hour.
Ẹ dẹ̀ máa gbà wẹ̀ wá ní.
You come fasting
Ẹ wá 5 litres.
and you look for 5 litres, 5 litres of water.
Ike omi 5 litres. Ẹ ó fi rọ omi wá.
You bring it with water.
Omi yẹn ni mo máa gbàdúrà sí tá a bá ti parí.
I will pray on that water and finish today.
Àwọn èèyàn ní omi yẹn ni wọ́n máa mu ni wọ́n máa fi wẹ̀ tí ọ̀sẹ̀ yẹn á fi parí.
You use that water to drink and bathe
Wọ́n á lo omi yẹn, wọ́n á lò parí lálẹ́ Tuesday.
You must finish that water on Tuesday night.
Wọ́n á tún gbé mi wà lọ́jọ́ Wednesday.
You bring another on Wednesday.
Ọlọ́run gbọ́ pé tá a bá máa fi parí Wednesday mẹ́tẹ̀ẹ̀ta.
I trust God before we finish this three Wednesday,
Ọlọ́run á tẹ lọ́rẹ̀ ọmọ olódo.
God will give you.
Ó ṣeé ṣe kó wá dúró fún yàn.
It is possible you want to stand for someone.
Bóyá ọmọ rẹ wà lókè òkun.
Maybe your children are abroad or it's far.
Tàbí ibi tó wà jìnnà. Mú píṣọ ẹ̀ dání kó wá stand fún.
Come with a picture and stand for him.
Fún àwọn ènìyàn ò ní gbé omi wá o.
But you won't come with water.
Tó bá dẹ̀ máa rí ọmọ yẹn ló lè gbé omi yẹn wá.
If you forget that you come with water.
Ṣùgbọ́n tó bá gbé omi yẹn wá tí bá gbàdúrà sí.
If you come with water and pray on it,
Tó bá jẹ́ màmá 70 years, tó bá ti mu omi yẹn máa lóyún.
if you drink that water, you be pregnant.
Ó lóyún.
You be pregnant.
Hallelujah.
Hallelujah.
Bákan náà ni ìṣọ́ òru ọlọ́jọ́ 21
Likewise, on our 21 day vigil
tí ẹ̀mí Olúwa wá sókè ní ká ṣe.
that the Spirit of God has made us to do.
Flyer ti jáde.
The flyer is out.
Wọ́n máa pín fún wa tí a bá ṣe tán.
To be distributed when we are done.
21 days vigil.
Ìṣọ́ òru 21 days.
Àkọlé ẹ̀ ní prevailing prayer.
Àdúrà àgbáyé.
Ẹ̀sìnlẹ̀ ṣé kò try ní ọmọ yíbo lè? Ó ń try àgbáyé kọ́ àgbáyọrí. Àdúrà àgbáyọrí.
Prevailing prayer.
Lára ẹ̀ nílé ẹ̀ flyer náà ti fi hàn tó bá tó àkókò a máa pè.
By the time we distribute,
A máa máa bẹ̀rẹ̀ ní aago 11.
we start 11,
Láàárín ọ̀sẹ̀, a ó parí ẹ̀ láago 2 ọ̀ aago 1:30.
finish 2 Or 1.
Tó bá wá di ọjọ́ Friday àti àmì fàágò sí.
On Friday we end.
Tó bá ní nǹkan tó ń retí lọ́wọ́ Ọlọ́run tó ì tí gbà, wá takú sí Ọlọ́run lọ́rùn láàárín 21.
In the name you expecting God to do, come within that 21 days.
Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé Ọlọ́run á bà ló ṣe.
I trust God, God will do it by His mercy.
Láàárọ̀ Olúwa ní kí wọ́n á sọ pé kóun fẹ́ fi ara wọn gẹ́gẹ́ bí Ọlọ́run olùgbèjà.
The one we love God of God, he wants to show himself as God of avenger.
Ó ní àkókò ṣe àkọlé iṣẹ́ ìránṣẹ́ yìí ní Ọlọ́run olùgbèjà.
As well as saying God of vengeance.
Ẹnìkan dẹ̀ máa ṣàmín.
Someone will say amen.
Kó o tó kú òbí Ọlọ́run á gbé ìjà rẹ̀.
God will avenge for you.
Ẹ ṣí Bíbélì sínú ìwé Ìṣe Àpọ́sítélì orí 12.
The book of Acts, chapter 9.
Chapter 12. O tí mọ òǹkà Yorùbá dáadáa, ọmọ Yíbò. 12 is 12. Nine tó sọ yẹn, mẹ́sàn-án ló jẹ́ bẹ́ẹ̀. Ìṣe Àpọ́sítélì orí 12.
Acts chapter 12.
Mo fẹ́ kí ẹnìkan Ẹ ó fi microphone ka ẹsẹ̀ 21, 22, 23 àti 24.
You read 21, 22 verse, 23 verse, and 24.
Tẹ́ ẹ̀ bá fi ní máìkì má kà á. Mo fẹ́ kí gbogbo èèyàn gbọ́.
I want everyone to hear.
Yes. Lọ́jọ́ àfiyèsí kan.
Lọ́jọ́ àfiyèsí kan.
Lọ́jọ́ àfiyèsí kan.
Lọ́jọ́ àfiyèsí kan, Ẹ́rọ́dù gúnwà, ó jókòó lórí ìtẹ́, ó sì sọ̀rọ̀ fún wọn. Àwọn ènìyàn sì wò ó wípé ohùn Ọlọ́run ni, kì í ṣe ti ènìyàn. Lójú kan náà, áńgẹ́lì Olúwa lù ú nítorí kò fi ògo fún Ọlọ́run, ìdí sì jẹ́, ó sì kú. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run gbilẹ̀, ó sì bí sí i.
Ẹ ṣé, thank you. Bíbélì sọ ó ní lọ́jọ́ àfiyèsí kan.
Bible said on the third day,
Ọba Ẹ́rọ́dù gúnwà lórí ìtẹ́ rẹ̀.
that Herod was on his throne, he sit as so powerful,
Ó ló jókòó bí alágbára. Ó sì ń sọ̀rọ̀ fún àwọn ènìyàn.
and he was talking to the people.
Báwo ènìyàn ṣe gbọ́ ohùn rẹ̀?
And they heard his voice.
Wọ́n wá ógè.
They were so happy.
Ohùn Ọlọ́run ní èyí.
This is the voice of the Lord.
Ṣé èèyàn lè take over from God?
Now one take God's position.
Tó ṣe é ṣe kí èèyàn ẹlẹ́ran ara gba ipò Ọlọ́run.
Can human take God's position?
Olúwa dẹ̀ sọ fún kan nínú àwọn áńgẹ́lì yẹn.
And also one of the angels said, "Go and hit."
Ó ní kọjá lọ, lọ lù ú. Bíbélì wípé áńgẹ́lì Olúwa lù ú.
Bible said the Lord struck him, and he was eaten up by worm.
Ìdí sì jẹ́. Kí ló dé sí ti jẹ?
Why was worm eating?
Ẹ sọ̀rọ̀. Ó ní nítorí kò fi ògo fún Ọlọ́run.
Because he could not give glory to God.
Wà á orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Ẹlẹ́ẹ̀kẹta bá ọ dìde.
The three one why you time?
Wà ní ogun kógun tí kò fi ògo fún Ọlọ́run nínú ayé mi.
Every battle that is not giving glory to God in my life.
Ẹ fi ayé mi sílẹ̀.
Leave my life.
Ariwo àdúrà. Jésù Olúwa wa. Ah, irú orúkọ Jésù wo lẹ ń pè é?
What kind of Jesus name are you calling?
Orúkọ Jésù.
The name of Jesus.
Àwọn irú yẹn mi báyìí. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Láì ní go slow.
No slow.
Wà ní bàbá mi o.
My Father.
Ogun kógun tí ò fi ògo fún Ọlọ́run nínú ayé mi.
Every battle that is not giving glory to God in my life.
Ẹ fi ayé mi sílẹ̀.
Leave my life.
Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
Father, every battle that is not giving glory to God in my life.
Ogun kógun tí kò fi ògo fún Ọlọ́run nínú ayé mi. Ẹ fi ayé mi sílẹ̀.
Leave my life.
I decree and I declare any battle of my life, any problem of my life that does not glorify God, depart from my life, depart from my life, depart from my life, depart from my life.
Mo pàṣẹ, mo dìde wí. Gbogbo ìṣòro kí ìṣòro ìṣòro fún ayé mi. Fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀.
Problem in my marriage, problem in my job, that does not glorify God, depart from my life.
Ogun ìṣòro ìgbéyàwó mi, ìṣòro Ọlọ́run. Fàyè mi battle in my life.
Ìwọ ogun tó wà nínú ayé tó fi ògo fún Ọlọ́run, ó yá fi ayé mi sílẹ̀, fi ayé mi sílẹ̀.
That is not giving leave my life. Depart from my life.
Jésù Olúwa wa. Bí ọwọ́ aládùn àkọ́mú, ọwọ́ rẹ̀ méjèèjì ní kò wà pé Jésù yẹn nígbà mẹ́ta.
Also, one who can pray, hold the two hands. You call Jesus three times.
Má jẹ́ kó falẹ̀ rárá.
Without no caution.
Wà ní ìwọ ọ̀rẹ́ mi o.
Say, you my friend.
Ogun kógun tó wà nínú ayé rẹ̀
Every battle in your life
tí ò fi ògo fún Ọlọ́run.
that is not giving glory to God, I decree today, leave your life.
Mo pa á ní àṣẹ lónìí. Ó yá kó fàyè rẹ̀ sílẹ̀. Ó yá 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 gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ìwọ ọ̀rẹ́ mi o.
You my brother, in your life, giving glory to God.
Ogun kógun tó wà nínú ayé rẹ̀ tí kò fi ògo fún Ọlọ́run. Mo pa á ní àṣẹ.
I decree in your life, in your life, ìwọ ọ̀rẹ́ mi, ìṣòro ní ìṣòro, ìṣòro Ọlọ́run, mo pàṣẹ, mo jáde kúrò láyé rẹ, mo jáde kúrò láyé rẹ, mo jáde kúrò láyé rẹ.
Kó fàyè rẹ̀ sílẹ̀. Kó fàyè rẹ̀ sílẹ̀. You my friend, any problem in your life that does not glorify God, I command, let it depart from your life. Let it depart from your life. Let it depart from your life. Wá àdúrà Jésù Kristi Olúwa wa. Ó yá dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀.
Appreciate the person.
Ó yá lọ mú ẹ̀rẹ̀ kejì.
Hold the next person.
Ẹ̀gbọ́n kéèyàn ti wà nílé ọkọ fún ọdún 8.
For one to be in husband's house for years, and you're believing God for children, no children, it's not bad to giving glory to God.
Kó dẹ̀ máa wojú Ọlọ́run fún ọmọ kó má sí ọmọ. Ṣé ogun yẹn ń fi ògo fún Ọlọ́run ni? Kéèyàn ti kàwé tán kó máa wáṣẹ́ fún ọdún 10.
For you to be educated and still seeking for job.
Ṣé irú ogun báyẹn tó fi ògo fún Ọlọ́run ni?
For God to give glory to God.
Mo fẹ́ kó fún gbogbo agbára tó bá nígbàdúrà fún ọ̀rẹ́ rẹ̀.
I want you to pray with all the strength you can gather.
Orúkọ Jésù mẹ́ta, á sọ bí àrá ní kíákíá.
Call Jesus Let you know what I told you.
Wà ní ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend, every battle in your life that is not giving glory to God, I decree, come out.
Ogun tó wà nínú ayé rẹ tí ò fi ògo fún Ọlọ́run. Mo pa á ní àṣẹ. Ó yẹ jáde. Amen. Tó bá tó ìkórìtà kan, wàá máa mi ọwọ́
Aha. When you get to a junction,
Kẹta.
You hold the third person.
Ó ṣe wọ́n.
Thank you, Father.
Àwọn áńgẹ́lì ìtúsílẹ̀ tọ́lọ́run náà ti fẹ́ ìránṣẹ́ yìí ti wà.
The angel commission to my ministry are here.
Wọ́n dẹ̀ máa bẹ̀rẹ̀ iṣẹ́ ìtúsílẹ̀ Now.
And they will start their deliverance job now.
Ọwọ́ ẹni yẹn mú dáadáa.
Hold the person proper.
Orúkọ Jésù ẹyọkọ̀ máa.
Call Jesus one.
Wà ní orúkọ Jésù.
Name of Jesus.
Wà ní ìwọ ọ̀rẹ́ mi o.
My friend.
Ogun tó wà nínú ayé rẹ̀.
Battle in your life.
Tí ò fi ògo fún Ọlọ́run.
That is not giving glory to God.
Mo pa á ní àṣẹ.
I decree.
Ó yá kó jáde.
Come out.
Ariwo àgbàdà. Orúkọ Jésù. Ìkẹ́lẹ́
Yes.
Aha! Yoyoyoyoyo! Ẹ jáde! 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 Jésù Olúwa wa. Tẹ ọwọ́ síwájú.
Step up your two hands.
Máa wo tí ó ṣẹlẹ̀ o.
Look at what will happen.
Àmì 21 ló máa ṣe.
Just 21 amen to this.
Mo rán ọ̀rọ̀ àṣẹ jáde.
I release authority.
Ogun tó wà nínú ayé rẹ tí ò fi ògo fún Ọlọ́run.
Battle in your life. That is not giving glory to God.
Ogun tó wà nínú ìgbéyàwó rẹ tí ò fi ògo fún Ọlọ́run.
In your marriage. That is not giving glory to God.
Ogun nínú àgọ́ ara rẹ tí ò fi ògo fún Ọlọ́run.
Battle in your body. That is not giving glory to God.
Ogun àìrọ́kọfẹ́, ogun àìráyafẹ́, ogun ìjákulẹ̀, ogun àkóbá, ogun kọ́gun tó wà nínú ayé rẹ tí ò fi ògo fún Ọlọ́run.
Battle of not getting married. Battle of not getting married. Battle of failure. Battle of failure. Every battle in your life that is not giving glory to God.
Mo bá rí àmì mọ́kàn ẹ̀ ló fi ṣe.
If you can say 21 amen.
Ó yá kó jáde! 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 Jáde!
2, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20.
Yes! Yes! Èkérí àmọ̀ sáńdàlíà. Máa kàkàlíà. Àhá! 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 Ó yá! Jáde! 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 Jáde!
1.
Èkérí àmọ̀ sáńdàlíà. Èkété bọ́sọ̀ tóní màkà.
Yes.
Rábà sáńdàlíà kàbọ̀. Aha!
Yes.
That's right.
Uh-huh.
That's right.
Yes.
Bẹ́ẹ̀ni,
Uh-huh.
tí a yóò fi yẹn sílẹ̀.
Lift the eyes.
Lè rí àmọ̀ sàkàndà yàrá.
Uh-huh.
Agbára Ọlọ́run la yóò fi yẹn kọjá.
The power of God is fighting your body.
Agbára Ọlọ́run la yóò fi yẹn.
The power of God fighting your body.
Yíyá kàtàndà yàrá.
Thank you, Father.
Ẹrù tó dàbí òkúta tí wọ́n gbé sí ẹ̀gbẹ́ obìnrin.
That demonic look like stone placed beside you.
Tí obìnrin bá rí àmì mẹ́ta ṣe, ẹrù ọ̀tá tó wà lára rẹ̀, ó yá jábọ́.
If you can say three amen, that enemy look in your body. Yes.
Aha!
Yes.
Aha!
Yes.
Ó ṣe Olúwa.
Thank you, Father.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Sáré jókòó.
Sit before someone.
Ọba yẹn kò fi ògo fún Ọlọ́run.
That king could not give glory to God.
Kí áńgẹ́lì Olúwa tó lù ú,
Before the angel of God struck him, he has been making up of God.
ó ti ń tàpá sí Ọlọ́run. Ó ti ń ṣe àwọn ọmọ Ọlọ́run níṣekúṣe.
He has been offending the people of God.
Tẹ́ bá ka ẹsẹ̀ kínní orí 12 yẹn.
If you read the very first verse,
Ó ní ní àkókò ìgbà náà, Ẹ́rọ́dù na ọwọ́ rẹ̀ láti fún àwọn ọmọ ẹ̀yìn Jésù lójú.
then at the same time, Herod stretched forth his hand to torment the disciples of Jesus Christ.
Ó fún àwọn èèyàn lójú nínú ìjọ.
He tormented in the church.
Ta ló ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn?
Who is reading the word?
Orí 12 ẹsẹ̀ kínní ẹgbàá microphone kẹ̀kẹ́ kan.
12:1.
Kí ló sọ? Ní àkókò ìgbà náà ni Ẹ́rọ́dù ọba na ọwọ́ rẹ̀ láti fún àwọn kan lójú nínú ìjọ.
Ìgbà náà, lọ́wọ́ rẹ̀.
Ọ̀tá tó na ọwọ́ tó fún ayé rẹ̀ lójú.
Enemy tormenting in
Láàárọ̀ yìí ọwọ́ ọ̀tá.
locate them.
Má jókòó, má jókòó, má jókòó.
Don't sit, don't sit.
Sáré gbàdúrà ìbò ṣe wá.
Pray this out.
Sọ pé ọwọ́ akọ́nilójú
I of the tormentor in my body.
tó wà lára mi. Jáde! Ibi tó bá ń wọ ẹni kò lè.
Wherever you like, you can send it to.
Ìwọ wà akọ́nilójú tó wà lára mi.
Hand of the tormentor in my body.
Ó yá jáde! Ariwo àdúrà! Ọwọ́ akọ́nilójú.
Hand of the tormentor.
Jáde! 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 Jáde!
Gbàdúrà ilé ìgbà kejì.
As this lady, you are praying the second time.
Ọwọ́ tó ń fi àìsàn fún ẹ lójú yẹn lè máa jáde.
And tormenting with sickness will leave your body now.
Kò dà, mo fẹ́ kó ran ẹnìkan lọ́wọ́.
I want you to help somebody.
Tí ọwọ́ ẹnìkan mú.
Take the first person.
Wá sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say, you my friend.
Ọwọ́ apọ́nilójú tó wà lára rẹ̀.
Of the tormentor in your body.
Wàá wá ní mo fi iná mọ́.
I use you fire.
Wàá sọ mo fi iná mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta.
You say, I use you fire three times.
Wàá wá mi ọwọ́ ẹni wàá gbọ́dọ̀ jáde, jáde, jáde.
Come out.
Bèrè lọ́wọ́ ẹ tó dìbò pé tó máa gbàdúrà fún mi.
Ask the person, will you pray for me?
Kí ló sọ?
What did he say?
Ó yà sọ pé ìwọ ọ̀rẹ́ mi o. Ọwọ́ apọ́nilójú tó wà lára rẹ̀. Mo fi iná mọ́. Mo fi iná mọ́. Mo fi iná mọ́. Ó yá jáde. Ariwo àdúrà. Ìwọ ọ̀rẹ́ mi o. Ọwọ́ apọ́nilójú tó wà lára rẹ̀. Mo fi iná mọ́. Mo fi iná mọ́. Mo fi iná mọ́. Ó yá jáde, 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 jáde. Aha! Jáde lára rẹ̀.
Come out.
Yàtà
Yes.
Aha.
Uh-huh.
Aha.
Yes.
Jáde lára rẹ̀. Jáde. Ìrànlọ́wọ́ iná. Ìrànlọ́wọ́ iná. Ìrànlọ́wọ́ iná. Ìrànlọ́wọ́ iná. Jáde. Sáré mú ẹ̀rọ.
Hold the next person.
Mú ẹ̀rọ.
Hold the next person. Hold the next person.
Pariwo pé ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
You my friend.
Ọwọ́ apọ́nilójú tó wà lára rẹ̀.
Tormentor in your body.
Wà ní mo fi náà lé jáde.
I send you out by fire.
Wà máa wá pariwo jáde, jáde, jáde. Ariwo àdúrà. Bàbá mi o. Ìwọ ìránṣẹ́ tí mo dì mú.
You my friend.
Ọwọ́ apọ́nilójú tó wà lára rẹ̀. Mo fi náà lé jáde. Ó yá jáde, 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 jáde. Iná o! Iná Olúwa o! Lé jáde! Iná Olúwa o! Lé jáde! Iná o! Lé jáde! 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 Àhá! Iná wọnú àgọ́ obìnrin. Iná wọnú àgọ́ obìnrin. Iná wọnú àgọ́ obìnrin. Àhá! Ó lè jáde! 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 Aha!
Yes.
Ọwọ́ yẹn ló wá lé jáde.
That's the hand coming out.
Tẹ ọwọ́ méjèèjì síwájú.
Stretch forth your two hands.
Àmì méje ló máa ṣe.
Seven amen to this.
Ó ṣe Olúwa.
Thank you, Father.
A kọ pé ó rán ọ̀rọ̀ rẹ̀ jáde.
It is written. He sent forth his word and he revived us.
Ó sì mú wọn lára dá. Mo sọ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì.
I say in the name of Jesus.
Tí àmì ẹ bá dún ní ìgbà méje.
If you can say seven amen.
Ọwọ́ apọ́nilójú tó wà lára rẹ̀.
Of the tormentor in your body.
Ó yá jáde.
Yes,
Ṣáájú ẹnìkan tó
Sit before someone.
Ní àkókò ìgbà yẹn, Hẹ́rọ́dù dẹ̀ nawọ́ ìpọ́njú.
At that time, Herod went to trouble.
Ó fún àwọn èèyàn lójú nínú ìjọ.
He troubled the people of God in a church.
Verse 2.
Ó sì fi idà pa Jákọ́bù arákùnrin Jòhánù.
Ó fi idà pa Jákọ́bù arákùnrin Jòhánù.
Keep James the brother.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu.
Hear the word of my mouth.
Ẹnikẹ́ni tó ń fi kú lépa rẹ lọ́dún yìí.
Anyone running after you,
Ta ló ṣe àwọ̀? Ó máa ta ikú rẹ̀ kú. Ẹ gbọ́ testimony màmá yẹn.
Hear that woman testimony.
Wọ́n náà wọ́n lọ rí wòlíì kan.
They went to see a prophet.
Wọ́n náà wọ́n máa kú ní March.
Then you die on March.
Àwọn orí nǹkan tó dáa.
They could not see good things.
Let me tell you something about prophecy.
Ẹ jẹ́ sọ pápá ìran.
When prophecy come forth, it is to comfort you.
Tí ìran bá jáde, ìyẹn wá láti tú ọ lára.
Even if it has danger in it, the end of that prophecy will be comfort.
Tó o bá ní bá ní mo tó o dára. Ìgbà ẹ̀yẹ̀ wọ́n máa tú ọ lára.
Olúwa lè sọ pé báyìí ni Olúwa wí.
Thus says the Lord.
Ìwọ ìránṣẹ́ Bá máa parí.
But in order to come to
A ní ṣùgbọ́n èmi Ọlọ́run.
I am God.
Mo ti yí ìdánù.
I have reversed.
Am I correct?
Ṣé o tí mo tọ́wọ̀?
Wòlíì yẹn ikú lórí sí màmá ní March.
He saw my mother March.
Àwọn náà sọ wọn náà wọ́n wá ní tí ò sọ̀rọ̀ làwọn wá kiri.
Then he was one later later.
Ní tí ò sọ̀rọ̀ wọ́n wá kiri.
He was one later later.
Wọ́n wá jẹ́ padà wá.
He now came back.
Àdúrà ládẹ́gbà.
We pray.
Wọ́n ti ẹ̀ sọ pé mi bẹ̀rẹ̀ pẹ́ nìkan nínú ọdún sáwọn.
They did not even tell me that someone
Wọ́n lọ́la ní bẹ́ẹ̀ àwọn.
said tomorrow is our birthday.
Ṣèbí wòlíì lásán ló sọ̀rọ̀.
That's the prophet As God spoke.
Sọ́nà ló sọ̀rọ̀. Talẹ́ni tó sọ ọ̀rọ̀ rẹ̀ òye ní láárí. Èèyàn ló sọ ọ̀rọ̀ rẹ̀ òye. Ẹ bá mi kọrin yẹn. Wòlíì ló sọ ọ̀rọ̀. Kíyèsí, kíyèsí Ọlọ́run kò. Bí ọwọ́ ọ̀tún rẹ̀ sókè.
Lift up your hand.
Èmi pàṣẹ.
I decree.
Mo sọ ní orúkọ Olúwa.
I say in the name of the Lord.
Ohunkóhun tí Ọlọ́run ò sọ nípa rẹ̀.
Whatever the Lord has not said about you, that the world has pronounced, that is tormenting your life.
Èyí tí ayé ti sọ. Tó lè da ayé rẹ̀ láàmú. Lónìí Olúwa fagilé. Òyà pariwo fáyàyàyàyà. Jókòó.
Sit down.
Tí mo ti ń sọ̀rọ̀ Ọlọ́run kò tẹ́ lómi lọ́rùn.
Some people are not happy why They are not happy.
Ẹlòmíì kò tẹ́ lọ́rùn. Ó fẹ́ ká máa sọ ìran.
They want me to start saying revelation.
Ìran tí ò bá ti ní solution ìran ni.
They don't have solution is fake.
This is a solution ground.
Ibi tí
Tí n bá ń sọ ọ̀pọ̀lọpọ̀ tí mo rí ẹ̀mí kúrò níbà yìí.
if I begin to say revelation, you will live here.
Bí mo ṣe wọnú church lẹ́gbẹ̀ẹ́ Olúwa sọ fún mi pé wọ́n dín nǹkan sí ẹnìkan lẹ́gbẹ̀ẹ́.
The Lord told me something has been programmed about someone here.
Ó ló dàbí òkúta ṣùgbọ́n kó tó lọ.
It's like so but before you go, and you deliver.
Òun Ọlọ́run á tú sílẹ̀. Mo ti fi gbàdúrà lẹ́ẹ̀kan.
And I have prayed about it.
Tó ti yé náà àfi kọ́ máa ríran ikú.
Don't you understand? That's What are you going about?
Kí ni ìwọ náà wá lọ sọ́dọ̀ wọn? Ẹ bèrè lọ́wọ́ ẹgbẹ́ tó kò sí pé kí ló ń wá kiri?
Where are you going about?
Ẹ jẹ́ ká padà sínú tí à ń sọ.
Let's continue.
Ọba Ẹ́rọ́dù bá mú idà ó pa Jákọ́bù.
Then he killed Jacob.
Ẹ wo aládùúgbò ní Jákọ́bù o.
Jacob is a prayerful one.
Ogun òmò pásítọ̀.
Battle does not know pastor.
Mo wà lórí òkè pákó tó ní ọjọ́ kan.
I was a particular one one certain day.
Ọ̀rẹ́ mi kan fẹ́ lọ ṣe masters ní England.
My friend was about to do master in England.
Mo ní pásítọ̀ ẹ̀ wá gbàdúrà.
Say, Pastor, pray for us.
Ẹ já lọ gbàdúrà lórí ẹ̀.
Let's pray on it.
Àwa dé orí òkè yẹn.
As God is mountain, I hold on to that.
Mo di ọwọ́ ẹ̀ mú. Àwa bẹ̀rẹ̀ sí gbàdúrà.
Started praying.
Olúwa jẹ́ kọ́nà òṣì.
Lord, let's pray to Suddenly I heard.
Lójijì mo dẹ̀ gbọ́. Síríà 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 bàbá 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 Síríà bàbá a.
And I heard this song.
Ó ní gbọ́ Olúwa.
Hear the word of the Lord.
Ìránṣẹ́ mi.
My servant.
Ah. Mo lè wò pé oníkálukú wá gbàdúrà tiẹ̀ ta ló ń jíṣẹ́ fún.
Who is this one?
Mo wá lajú.
I opened my eyes.
Bẹ́ẹ̀ là ń gbàdúrà lọ.
We were praying.
Ṣùgbọ́n mo lajú mo wò.
I was watching.
Ó ní ìwọ ìránṣẹ́ mi.
My servant.
Gbọ́ ìyá Dèbórà.
Yes.
Èmi lọ́kọ rẹ̀.
I am your I am your husband.
Èmi lọ́kọ rẹ̀. Mo wá wò dáadáa, mo rí pé wọ́n ti so ṣé ìmọ̀ lẹ́sẹ̀.
Say he has been tied in his leg.
Olúwa sọ fún mi pé wò ìránṣẹ́ Ọlọ́run ẹlẹgbẹ́ rẹ ni ọfà ló bá ọ.
It's the people of God like you, but I have come to me.
Ẹ̀bùn tó yẹ kó máa fi wúlò níjọ wa, ó wá ń sọ níbi tí wọ́n sọ ó ti yàwé.
Is man.
Ta ló máa ṣàmì?
Who is it?
Ẹni tó kó ọfà dání.
He was holding one arrow.
Tó ti ń lépa rẹ tó máa ta sí ọ.
Or he was start to torment you.
Ó máa ta sórí ara rẹ̀. Ó máa ta sórí ara rẹ̀. Jókòó.
Sit down.
Ọba Ẹ́rọ́dù ò tiẹ̀ wò pé ìránṣẹ́ Ọlọ́run ni Jákọ́bù.
Herod never considered Jacob as a servant of God.
Ó dẹ̀ mú idà.
And he took sword and killed him.
Ó dẹ̀ pàṣọ. Ìgbà tó wá ní pé inú àwọn èèyàn dùn, ó tún wá fẹ́ mú ẹlòmíì.
When he saw people were happy, he wants to kill others.
Ẹ̀ka.
Nígbà tó sì rí pé ó dùn mọ́ àwọn Júù, ó sì lọ́wọ́ mú Pétérù pẹ̀lú.
Ẹ ó dùn mọ́ àwọn Júù. Ó tún mú Pétérù pẹ̀lú.
Ó sì jẹ́ ìgbà ọjọ́ àìwúkàrà.
Ẹ̀ ẹ̀ ẹ̀.
Nígbà tó sì mú un, ó sì fi sínú túbú. Ó sì lé
Ó máa lọ nínú túbú ayé náà jù ọ́ sí.
In the prison,
Àṣẹ Ọlọ́run fi ẹ jáde. Nínú túbú ayé náà dé ògùn ayé rẹ mọ́.
that prison your glory have been tied to.
Àṣẹ Olúwa gbé ọ jáde.
The Lord is putting you out.
Ẹ jókòó máa jókòó sà. Yes.
Aha.
ó sì fi lé ẹ̀ṣọ́ mẹ́rin àwọn ọmọ ogun lọ́wọ́.
Ẹ ó wá ní ẹ wo ọwọ́ mi tún ti ba ẹnì kejì.
They have hold on to the
Ta ló ṣà ọwọ́ ayé ò lè tẹ̀ ọ́.
The Lord will not hold you.
Ó wá fi lé àwọn ẹ̀ṣọ́ àwọn security men lọ́wọ́.
And I gave the security
Eléyìí la tún máa fi ṣẹ̀sín.
who will sacrifice you.
Ẹni tó ń retí kó ṣẹ̀sín, òun ló máa ṣẹ̀sín.
Who is ready to mock you? Shall be mocked.
Àwọn tó máa ṣàbí òwò àwọn olóhùn ló máa ṣẹ̀sín. Obìnrin Yes.
Láti máa ṣọ́.
Ẹ.
Ó rò láti mú jáde fún àwọn ènìyàn.
Ó wá ní kó máa ṣọ́ ọ. Ẹja gbàdúrà fún bẹ́ẹ̀.
Let's Call Jesus.
Wàá pe Jésù lẹ́ẹ̀kan. Tó bá wẹ̀, o lè dìde, o lè jókòó sórí ìjókòó. Wà ní ẹ̀dá èèyàn tó ń ṣọ́ mi láti mú mi.
Everyone monitoring me to hold me.
Níbi iṣẹ́ mi, nílé ọkọ mi, ládùúgbò mi, láàárín àwọn ọ̀rẹ́ mi.
In my place of work, in my husband's place, in my area, and among my friends.
Ta ló ń ṣọ́ mi láti mú mi?
Who is going to hold me?
Olúwa fìbínú kọlù. Ó yá, gbàdúrà. Bàbá mi, ta ló ń ṣọ́ mi láti mú mi? Níbi iṣẹ́ mi, nílé ọkọ mi, níbi iṣẹ́ ìránṣẹ́ mi.
In my place of work, in my place of husband, in my ministry.
Ta ló ń ṣọ́ àwọn ọmọ mi láti mú àwọn ọmọ mi?
Who is monitoring my children? To hold my children.
Ta ló ń ṣọ́ aya mi láti mú aya mi?
Who is monitoring my wife? To protect my wife.
Olúwa fìbínú kọlù.
To fight my wife.
Olúwa fìbínú kọlù.
Fight my father.
Jésù Olúwa.
Thank you, Father.
Jésù Olúwa wa. Ẹ jókòó máa jókòó sá.
Sit down.
Yes.
Ó rò láti máa mú jáde fún àwọn ènìyàn wá lẹ́yìn ìrékọjá.
Ó wá ń retí pé lọ́jọ́ báyìí báyìí òun á mú láti ṣèdájọ́, òun á dẹ̀ pa sọ.
He has made a target to kill.
Àhá.
Nítorí náà wọ́n pa Pétérù mọ́ nínú túbú.
Wọ́n pa á mọ́ sínú túbú. Ẹ.
Ṣùgbọ́n ìjọ fi ìtara gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run.
Ìjọ ṣe kí ni?
Ó fi ìtara gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run.
Nígbà tó kọ́kọ́ mú Jákọ́bù, ìjọ ò gbàdúrà. Wọ́n ò gbàdúrà.
We could not pray.
Ọ̀pọ̀lọpọ̀ wa ń tà ní àkọjá nìyẹn.
Most are what we are passing through.
Tókun yẹn bá wọlé díẹ̀díẹ̀.
When the battle comes bit by bit, he comes and go.
Ó wá ní ó máa lọ. Ó wá ní ó máa lọ.
Comes to go.
Ó dẹ̀ gbàdúrà.
And you are not praying.
Ọdún kìíní.
The first year, you do not pray.
Ó dẹ̀ gbàdúrà. Ọdún kejì.
The second year.
Ohun tó bá ní nínú jẹ́ ni pé ẹlòmíà jẹun láti Monday, á lè jẹun wọ Sunday.
Many, many weeks from Monday to Sunday,
Ó ní wá ọjọ́ kan kó o fi gbàwẹ̀.
we can't sacrifice a day to fast.
I was ministering somewhere this morning and I told them,
Mò ń wá fún níbi kan. Mo sọ fún ọ pé
interpreter, I don't know how you are going to speak it in Yoruba, but I want to speak it in English. I told them if you feed your flesh,
tó bá fi ẹran ara ẹ lóúnjẹ,
farabalẹ̀ jẹ́ sọ tí mo fẹ́ sọ náà. If you feed your flesh with food all the time, you will become a prey in the hand of the enemy. Ó yá, sọ ní Yorùbá.
Gẹ́gẹ́ bó ṣe sọ yẹn.
Ẹ pàtàkì fún interpreter. Àìsí àìsí rẹ̀. Ẹ a gbọ́dọ̀ máa sọ English lẹ́ẹ̀kọ̀ọ̀kan kẹ́ni mọ̀ pé pásítọ̀ yín graduate ni.
For you to know we are also educated.
Àwọn èèyàn lọ́kàn sọ fún mi pé àwọn like àdúrà Yorùbá mi kí n máa ṣe Yorùbá lọ.
People don't like my Yoruba prayer.
You will become a prey in the hand of the enemy.
Wà á jẹ ẹran wà á di ìjẹ.
Wàá di ìjẹ. Wàá di ìjẹ fún ọ̀tá.
You become prey for the enemy.
Ẹlòmíì tó bá ń lọ lẹ́sìn nínú program yìí,
Many, when they are going back now,
àfi tí mọ́tò wọn ò bá wọnú hold up.
except they are not struck to hold up.
Tí mọ́tò wọn bá ti wọ hold up, á jẹ gálà, á jẹ òfìò, á jẹ ẹni.
Once they are struck to hold up, eat that. You eat òfò.
Tó bá rí ọmọ oní plantain á pè é.
You eat plantain.
Kí lẹ́nu máa ń jẹ yẹn?
Àbíbíkì.
Á ti di àsálà. Àwa fi yíyì lé ó ní jẹjẹkújẹ.
You will not eat nonsense.
Praise God.
Hallelujah.
Ìjọ wa bẹ̀rẹ̀ sí gbàdúrà.
The church pray.
Ọlọ́run wá rán áńgẹ́lì, ó dẹ̀ tú sílẹ̀.
And God sent all his angels to deliver.
Ṣùgbọ́n lẹ́yìn Ọlọ́run tí ó ti ń kó ìyà tó fẹ́ fi jẹ Hẹ́rọ́dù, ó ti ń kó jọ.
But God has regarded his punishment.
Kò mọ̀ pé Ọlọ́run máa gbé ogun dìde sí ọlọ́jọ́.
You never know God will avenge.
Ìlọ Ọlọ́run olùgbèjà wá dìde.
The God of avengers, verse 21.
Ní verse 21 yẹn. Lọ́jọ́ àfiyèsí kan, ẹ ti ń sùn, ẹ ti ń sùn jù.
Lọ́jọ́ àfiyèsí kan, Hẹ́rọ́dù gùn wà,
Lọ́jọ́ àfiyèsí kan,
On the set day,
Hẹ́rọ́dù gùn wà.
bó ṣe máa ń ṣe, ó tún gún wà.
Ó jókòó lórí ìtẹ́.
Bóyá ọ̀tá tí ó ti ń ṣe àṣeyọrí lórí ọ̀rọ̀ tiẹ̀.
Ó sì sọ̀rọ̀ fún wọn.
ẹ farabalẹ̀.
Ìgbà tó yẹ kẹ́ẹ̀ka ẹ̀ka. Bóyá ọ̀tá ti ń ṣe àṣeyọrí lórí tiẹ̀ náà.
The enemy might be succeeding over you.
Tó rò fóun ti lọ lálẹ́ yìí.
Maybe they think they are succeeding. Tonight, before today sunset,
Kílẹ̀ òun tó ṣú. Ọlọ́run á fi ọwọ́ agbára sí lọ́wọ́ iṣẹ́.
for you.
Ọlọ́run á fi ọwọ́ agbára sí lọ́wọ́ iṣẹ́.
I have for you.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Jókòó.
Sit down.
Yes.
Àwọn ènìyàn sì wò ó wípé ohùn Ọlọ́run ni, kì í ṣe ti ènìyàn.
Ẹ. Ẹ. Ènìyàn lásán ń sọ̀rọ̀ wá lóhùn Ọlọ́run ni.
Lójú kan náà,
Ọlọ́run ni mo ti ẹ̀fẹ́ kó repent tẹ́lẹ̀.
I only want you to repent, but you have gone beyond your boundary.
Ṣùgbọ́n o ti wá kọjá àyè rẹ̀. O wá ń gbé àga ẹ̀, o fẹ́ gbé wá sọ́dọ̀ tèmi.
Now you want to put your my Where is my
Áńgẹ́lì kí ló ń ṣe?
áńgẹ́lì Olúwa lù ú.
angel?
Áńgẹ́lì ológun dẹ̀ dìde.
An angel and struck him, and he was eaten by wolf.
Ó dẹ̀ lù ú. Ìdí sì jẹ́ nítorí pé Ọlọ́run olùgbèjà dá sí i.
Because the God of avenger intervened.
Ó gbèjà Jákọ́bù bó tiẹ̀ jẹ́ kó ti kú.
And paid for Jacob.
Ọlọ́run ò ní gbèjà rẹ nígbà tó bá kú tán.
The Lord will not avenge when you are dead.
Lójú ayé rẹ báyìí Ọlọ́run á gbèjà rẹ.
In your own life, the God will avenge.
Ó ti tó máa jókòó.
Is enough.
Ọ̀rẹ́ mi kan pè mí, ó ní, "Pásítọ̀, mo máa ń send prayer yìí sí ọ̀rẹ́ ìyàwó mi."
Say, "Pastor, I do send your prayer to my wife
Oníkálukú tó máa fi ń gbàdúrà ni.
and we pray together.
Ó máa ń tètè ṣáájú mi lọ bí iṣẹ́.
She go to work before I do.
Ṣùgbọ́n tó ń bá dé ọ́fíìsì ló máa gbàdúrà yìí.
When he goes to work, he will pray.
Ṣùgbọ́n ó ní ìṣòro kan ní inú.
But he has a problem in his womb.
Inú máa ń ta ni.
He said he has pain.
Ó ló dẹ̀ tí wá ń lé lọ́sìn.
Then he's now serious.
Mo fẹ́ kó wá sí church.
I want to come to your church.
Mo ní kó máa bọ̀.
I said, let him go.
Mi ò mọ obìnrin yẹn.
I don't know the lady.
Ṣùgbọ́n gbà tó dé, mo ní kó béèrè mi.
I asked her to ask of me.
Ó dẹ̀ béèrè mi.
And she asked of me.
Mo ti wá sọ fáwọn evangelist gbogbo ní ẹ kọ́kọ́ bá mi mú wá.
Tell that lady to see me first.
Torí ìyàwó ọ̀rẹ́ mi.
He's the one of my friend.
Èmi náà fi retí pé mo fẹ́ fi gbogbo agbára gbàdúrà.
I expected to pray for her.
Ṣùgbọ́n gbà tá a ṣe tán, mo wá ní kọ́ lọ pè wá.
But after we finish the program, I asked the mother, tell her, so let's pray.
Mo ní màdá bóyá ẹkún ẹ̀ka gbàdúrà. Ó ní that I don't need prayer.
If you are Wow.
Mo ní kí ló dé? Ó ní you ẹ pé prayer point kan lẹ́ẹ̀kan.
Then you call a particular prayer point.
Kí iná Olúwa kó la ayé wa kọjá.
Let fire pass through our body.
Ó ní mo wá gbàdúrà yẹn lọ.
I pray a prayer I will not hold on my body.
Mo ní pé mi ò lè gbé ara mi lọ́wọ́. Ó ní mo kàn ṣubú ni.
I fell on the floor.
Ó nígbà tí máa dìde.
While I was stand up, it as if something was taken out of my Èmi ò rí ìṣòro náà wọ̀.
Ó ló dàbẹ̀ nígbà kọ̀ọ̀kan tú ní inú mi. Ó ní I don't feel the pain. I don't feel the pain.
Èmi ò rí ìṣòro náà.
So pastor, bye bye.
Pastor, ó dàbọ̀.
Ah, àmọ́ báńkì ọ̀rẹ́ mi o.
Greet my friend.
Ó dàbọ̀.
Goodbye.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ̀yin ìjọ Ọlọ́run ẹ máa wò kó dìgbà tẹ bá rí pásítọ̀.
Many a time, think not until you see the pastor.
Ẹ má ṣe mí gbọ́.
Don't misquote me.
Ọlọ́run gbé wa kalẹ̀ kẹ́lẹ́ máa wá rí wa.
God has put us down to
Wọ́n èèyàn máa advice mi pé tí n bá ti ń pe àdúrà bí.
Our advice when I call prayer or any pastor call prayer, Pray with you.
Àbí ẹni pásítọ̀ pe àdúrà bí. Kó o fi ìtara. Ó lè jẹ́ gbà mí kó tiẹ̀ torí mi ló wí àtiṣe.
Many a time before you see the battle come to an end.
Ọlọ́run olùgbèjà dá sí ọ̀rọ̀ obìnrin yẹn.
The God of Avenger has paid for that woman.
Ó dẹ̀ mú ohun inú ọlọ́jọ́ pípẹ́ lọ.
That is why that long time prayer.
Láàárọ̀ yìí Ọlọ́run yẹn á dá sọ̀rọ̀ sí
This morning God will intervene in your own case.
Tí ó dàbẹ́ ní pé wọ́n ti ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́ nílé.
It seems as if they are mocking you.
Bọ̀dá mi ẹ̀ ti jáde lé.
Say you are not going out today.
Ẹ wá ṣẹ́ lọ.
You not go for job.
Àwọn ẹgbẹ́ yìí máa wà lọ́fíìsì.
And your mate are in office.
Má dà wọ́n lóhùn.
Don't mind them.
Ọlọ́run olùgbèjà máa dá sí i.
God of Avenger will avenge.
Ṣé wọ́n ti ń kọrin sí ẹ létí nílé ọkọ rẹ̀?
Singing at the place where We want to come back again.
Pé a fẹ́ gbé ọmọ yìí. Má dà wọ́n lóhùn.
Don't mind them.
Láìpẹ́, Ọlọ́run olùgbèjà ló máa dá sí i.
We are praying for you.
Bóyá wọ́n wà ní ó yẹ kó o ti meet target kan níbi iṣẹ́ rẹ̀.
You want to meet the target of the place of work.
Wọ́n ti wá fi ẹsẹ̀ lẹ́yà.
And they are not mocking you.
Pé tó tán ipá rẹ̀ ò ká.
When the place is not
Lónìí Ọlọ́run olùgbèjà máa dá sí i.
God will avenge.
Àbí àìsàn ló wà lára rẹ̀?
Is there sickness in your body?
Tí wọ́n ti wá ń fi Ọlọ́run bú ọ.
They are mocking God.
Tọ́lẹ̀ tí ń fi Ọlọ́run ìwọ náà bú Ọlọ́run.
They are mocking you, God.
Lónìí, ó máa wá àìsàn yẹn.
Today. You look for that sickness.
O ò lè rí mọ́.
And you can't show more.
Wọ́n di rìkíṣí mọ́ Dáníẹ́lì.
They were put down.
Ó mọ tó jẹ́ rìkíṣí. Wọ́n di rìkíṣí mọ́ Dáníẹ́lì. Ẹ̀yà ní ìyá méjì.
They were gang against Daniel.
They gang up against Daniel. Òtún ní Yorùbá yẹn sọ. They gang up against Daniel.
Looking for Daniel.
Wọ́n di rìkíṣí.
Daniel was gang up.
Kí nìyẹn? You are coming for a refresher course in the school of evangelism. Conspiracy, God bless you, sir. Conspiracy. That's the good English. Gang up here go tí ẹ ṣe kò dá ẹ ṣe. Conspiracy against Daniel. Wọ́n wá jù sínú òkèlè òun.
He was thrown into lion's den.
Ẹ wo ọba yẹn fẹ́ràn Daniel o.
The king loved Daniel
Ṣùgbọ́n torí òfin ilẹ̀ wọn yẹn, ọba ò lágbára lórí òfin.
because of the law. He was not powerful over the law.
Nígbà tó ń jù sínú òkèlè òun tán, ọba wá jáde lóru.
He was thrown into the lion's den. The king came to night.
Ah, Daniel, jẹ́ kó lọ wò ó.
Daniel. Let me go and
Ó ní Daniel ìránṣẹ́ Ọlọ́run.
Daniel, the servant of God.
Ọlọ́run rẹ bí wọ́n ń sìn.
The God whom you worship.
Tó lè gbọ́ nínú òkèlè òun.
Has he delivered you from the lion's den?
Ọba tí ń rò pé wò ní gbóhùn.
Thought he would not hear the voice.
Ó wò pé àwọn kìnìún wá ti fọ́ egungun rẹ̀.
That have ground his bones.
Daniel wá dáhùn.
But Daniel answered,
Ó ní Ọlọ́run mi. Ẹni tí èmi ń sìn.
My God. Whom I worship.
Ó ti rán àwọn áńgẹ́lì rẹ̀ láti pa kìnìún lẹ́nu.
He has sent to shut the mouth of the lion.
Ọba bá ṣe òfin.
He did the law.
Ó ní láti òní lọ ní ìlú yìí.
From today this land, we shall worship the God of Daniel.
Ọlọ́run Dáníẹ́lì làwọn máa A ò ní ṣe Ọlọ́run míì mọ́.
We worship no other God.
Ó ní torí pé ó ń gbani.
Because he saved one and deliver one.
Ó dẹ̀ túni sílẹ̀ wọ́n la Ọlọ́run olùgbèjà yẹn á gbèjà tiẹ̀ náà.
One avenger will rise before somebody.
Ṣáájú ẹni ìwọ́n ni Mi ò fẹ́ kó okun tí orúkọ ayé rẹ̀ jẹ́.
I don't know the battle in your life.
Wọ́n fẹ́ kó fi ìtara gbàgbọ́.
I want you to pray with seriousness.
Wà á orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
God Jesus
Wà á ní Ọlọ́run olùgbèjà.
God of vengeance.
Ogun tó ti pẹ́ ju bó ṣe yẹ lọ nínú ayé mi.
The Lift that prayer.
Wàá máa wá gbogbo yẹn lórúkọ tó ń jẹ́.
You will not name that battle.
Ìwọ àìsàn tó ti pẹ́ ju bó ṣe yẹ lọ nínú àgọ́ mi.
Long time sickness in my body.
Ìwọ ogun àìrọ́mọbí tó ti pẹ́ ju bó ṣe yẹ lọ.
Battle of barrenness in my body.
Ogun àìríṣẹ́ tó ti pẹ́ ju bó ṣe yẹ lọ.
Battle of not doing job in my life.
Ogun àìrí títàgbà tó ti pẹ́ ju bó ṣe yẹ lọ.
Lord of not doing visa in my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Leave my life.
Ariwo àdúrà náà. Orúkọ Jésù. Ọlọ́run olùgbèjà.
God of vengeance.
Ogun tó ti pẹ́ ju bó ṣe yẹ lọ nínú ayé mi.
Long time battle in my life. In my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Leave my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Leave my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Leave my life.
Ìwọ ogun gbèsè tó ti pẹ́ ju bó ṣe yẹ lọ.
Come back there. I love my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Leave my life.
Ogun àìrà láàánú.
Battle of not helper.
Ogun àìrólóore.
Battle of not helper.
Ogun àìsàn.
Battle of sickness.
Ẹ fàyè mi sílẹ̀.
Leave my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Leave my life.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Pray, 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 pray.
Káyọ̀mọ̀ sọ̀rọ̀.
Aha.
Bẹ́ẹ̀ni, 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 ẹ sọ̀rọ̀.
Yes. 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 Pray.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Tẹ ọwọ́ méjèèjì síwájú.
Stretch forth your two hands.
Mo rán ọ̀rọ̀ Olúwa jáde lónìí.
I send for the word of the Lord today.
Ó ní bí ẹ ti wí létí mi.
The so as you have said in my ear, so shall I do.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lèmi ó ṣe. Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀.
I prophesy and I decree.
Ogun tó ti pẹ́ ju bó ṣe yẹ lọ nínú ayé rẹ.
Long time battle in your life.
Tí àmì rẹ bá pé mẹ́ta.
If your amen can be three, let it leave your life.
Ó yá kó fa ayé rẹ sílẹ̀. Mi ò mẹ́tọ́ ní àdúrà tí mo fẹ́ pè.
I don't know who wants this prayer I'm about to call.
Ṣùgbọ́n kó tó di Wednesday tó ń bọ̀.
But before next week Wednesday,
Ẹni yẹn máa sọ pé ìyanu kan ṣẹlẹ̀, wọ́n lè rán sí mi.
you will testify for this prayer point.
Wà ní nínú yàrá ìgbàgbé
In that room of forgetting,
tí ogun ilé wa sọ mí sí.
that the battle of my household has put me to, God of vengeance, take me out.
Ọlọ́run olùgbèjà. Ó yá gbé mi jáde. Ariwo àdúrà. Ó yá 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 sọ̀rọ̀.
Pray, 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 pray.
Nínú yàrá ìgbàgbé tí ogun ilé wa sọ mí sí.
In that room of rejection, the battle of my God of vengeance, take me out.
Ọlọ́run olùgbèjà. Ó yá gbé mi jáde. Gbé mi jáde.
Bring me out.
In the room of forgetfulness.
Inú yàrá ìgbàgbé, tí ayé fi ayé mi sí, wọ́n fi ayé mi sí, Ọlọ́run olùgbèjà, ó yá dìde, gbé mi jáde, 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 bring me out, bring me out.
That the battle of my father's house has brought me into. Oh God of vengeance, arise and bring me out, bring me out, bring me out, bring me out. Ó yá gbé mi jáde, gbé mi jáde, gbé mi jáde. Jésù Olúwa wa. Mo ní àdúrà mẹ́rin sí.
I have four more prayers.
Àdúrà ilé, àdúrà ìdájọ́ ni.
This one is a judgmental prayer.
Wà ní Ọlọ́run olùgbèjà.
The God of vengeance.
Ilé bàbá mi yá.
The straight to my father's house.
Ilé ìyá mi yá.
Straight to my mother's house.
Ẹ jẹ́ ká mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Let's take it one by one.
Ká ọkọ lọ lé bàbá wa.
Let's go to our father's house.
Wà ní Ọlọ́run olùgbèjà.
The God of vengeance.
Ilé bàbá mi yá.
Straight to my father's house.
Alágbára òkùnkùn.
Powerful evil one.
Tó fi òkùnkùn rẹ̀ dààmú ògo mi.
Tormenting my glory with power.
Olúwa pàlú.
Lord, strike the person.
Ariwo àdúrà.
Prayer.
Orúkọ
In the name of Jesus.
Ọlọ́run olùgbèjà.
Oh God of vengeance.
Ilé bàbá mi yá.
Straight to my father's house.
Alágbára òkùnkùn.
Powerful evil one.
Tó fi òkùnkùn rẹ̀ dààmú ògo mi.
Tormenting my glory with power.
Olúwa kọlù, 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 Olúwa kọlù.
Lord,
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Gbọ́ bí mo ti gbọ́ ilé.
Hear this, hear this.
Ọwọ́ òkùnkùn tó ń tì mí sínú ogun.
Demonic power pushing me to battle.
Ṣùgbọ́n mi ò gbàgbé, má jẹ́ ká tì í lọ síbẹ̀ yẹn. Wà ní Ọlọ́run olùgbèjà.
The God of vengeance.
Ilé ìyá mi yá.
Straight to my mother's house.
Alágbára òkùnkùn níbẹ̀.
Powerful evil one there.
Tó fi òkùnkùn rẹ̀ dààmú mi.
Tormenting my glory with his power.
Olúwa kọlù.
Strike that person.
Olúwa kọlù.
Strike that person.
Ariwo àdúrà. Ọlọ́run olùgbèjà.
God of vengeance.
Ilé ìyá mi yá.
Straight to my mother's house.
Alágbára òkùnkùn tó fi òkùnkùn rẹ̀ dààmú ògo mi.
Powerful evil one.
Olúwa kọlù. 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 Omi yẹn sọ̀rọ̀.
Let me pray.
Jésù Olúwa wa. Tó bá ṣe é ṣe, tó bá lè kúrò nínú iṣẹ́ àtòwà yẹn.
If it's possible to live where you are,
Wàá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan.
call Jesus once.
Wà ní ọwọ́ òkùnkùn tó ń tì mí sínú ogun.
Demonic one pushing me to battle.
Kí lẹ̀ ń dúró ṣe?
What are you waiting for?
Wà wá gbé ọwọ́ rẹ sókè.
You lift up those hands.
Wà ó yá gba ìdà, gba ìdà, gba ìdà, gba ìdà, gba ìdà, gba ìdà, gba ìdà.
This one, this one, this one, this one, this one, this one, this one.
Ṣọlá gbàdúrà yẹn.
Will you pray?
Bí mo ti gbọ́ àdúrà yẹn nìyẹn.
That's how I heard it.
Wà á porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Wà ní Ọlọ́run olùgbèjà.
God of
Ọwọ́ òkùnkùn wo ló tì mí sínú ogun?
Demonic hand pushing me to battle.
Ó yá gbáyà!
Receive
Ariwo àdúrà! Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ọlọ́run olùgbèjà!
God of vengeance.
Ọwọ́ òkùnkùn wo ló tì mí sínú ogun? Ó yá gbáyà, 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 gbáyà. Ó yá, ó yá. Sọ̀rọ̀, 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 sọ̀rọ̀. Ó yá, gbá, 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 gbá. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ah, eléyìí lágbára díẹ̀.
This is so powerful.
Mo rí obìnrin kan, wọ́n fi obìnrin kan hàn mí sìn.
A lady was shown to me now.
Gbogbo irun orí ẹ̀ dẹ̀ funfun.
Your hair is gray and you are young.
Ọmọ kékeré sí i. Ẹ̀mí Olúwa ni máa wo ẹ̀mí arúgbó ni wọ́n gbé sí lára.
And it has an ancient spirit in her.
Wọ́n máa pariwo, ìwọ ẹ̀mí arúgbó tó wà lára mi.
You pray. Ancient spirit in my body.
Jáde!
Come out.
Ìpàdé ìtúsílẹ̀ ló wà yìí o.
The hour of deliverance.
Wọ́n máa ń ṣe jáde jáde tí wọ́n ń tẹ fóònù.
If you are saying come out and you are pressing your phone, suddenly you drop your phone.
Lójijì tó wá gbé fóònù lẹ̀. Wá ṣe wọlé wọlé wọlé.
And say, enter, enter.
Ìwọ ló mọ. Nírú ìpàdé báyìí yàn kì í gbé fóònù.
In meeting like this, you don't press phone.
Wàá fi fóònù ẹ sí silent ni.
You put your phone aside.
Mo fẹ́ kóbìnrin yẹn kó fi ìtara gbàdúrà.
I want that lady to pray.
Most especially ẹni tẹ́ bá ń wojú Ọlọ́run fún ọmọ.
If you are believing God for a fruit of womb, we will pray together.
Gbogbo wa náà lájọ máa gbà ó. Wà ní ìwọ ẹ̀mí arúgbó tó wà lára mi.
You ancient spirit in my body, I speak in the name of the Lord.
Mo bá wí ní orúkọ Olúwa. Ó yá jáde!
Out.
Ariwo àdúrà! Ó yá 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 sọ̀rọ̀.
Yes.
Ìwọ ẹ̀mí arúgbó tó wà lára mi.
You ancient spirit.
Mo bá wí ní orúkọ Olúwa. Ó yá jáde, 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 aha, aha, pẹ̀lú ọwọ́ iná, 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 aha, rekete bó tóbi níyàbà, àtàkàdà níyàbà, by fire, by fire, by fire, aha, ó jáde o, ó jáde o, ó jáde o, aha, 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 ó fi àyè obìnrin yẹn sílẹ̀, ó fi àyè obìnrin yẹn sílẹ̀, ìwọ ẹ̀mí arúgbó, jáde, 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 aha, ó ṣeun Olúwa, Jésù Olúwa wa.
Yes. Yes. You ancient spirit. Yes. Come on. Come on. Yes. Thank you, Father.
Tó máa ṣàmì bí ọwọ́ ọ̀tún lé orí rẹ̀.
Will you say amen? Place your right hand on your head.
Ẹ mú ọmọbìnrin rẹ̀ rárá.
Help that woman. Help that woman. Help that lady.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
As the Lord lives and the Spirit exists.
Bí mo ti gbọ́ ni mo kéde.
I said it about my head.
Ẹ̀mí arúgbó tó wà lára rẹ̀.
Every spirit in your body.
Ó ní ó rán iná jáde, ó sì tú àwọn ọ̀tá rẹ̀ káàkiri.
He sent forth his fire and the enemy fell apart.
Ìwọ ẹ̀mí arúgbó lára obìnrin lára ọkùnrin.
You ancient spirit in the body.
Ó yá jáde! Jáde!
Come on.
Jáde!
Come on.
Jáde!
Come on.
Yes.
Aha, aha.
Yes.
Aha.
Yes.
Yes.
Aha, aha.
Yes, yes.
Ẹ̀rọ obìnrin ẹ̀rọ.
Everybody, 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 everybody.
Ẹ̀ka sísà.
Help that sister.
Ẹ̀rọ obìnrin ẹ̀rọ.
Help her, help her.
Ẹ̀rọ obìnrin ẹ̀rọ.
Help her, help her, help her. Help her, help her, help her.
Ẹ̀ka sísà.
Yes, help her.
Ó dàbẹ̀ yẹn.
Help her.
Ẹ wo tí Olúwa ṣe.
Look at what the Lord is doing.
Mo lọ ní ìgbà kejì.
I go the second time.
Ókè jẹ́ kí n sọ ọ́ báyìí.
Let me say it this way.
Àgọ́ arúgbó tó gbé wọ̀ ọ́.
Enter spirit walk with your feet.
Tí ọkọ rere ò fi rí ọ.
That never not come to see you.
Tí olóore ò fi rí ọ.
Your helper not come to your You say amen.
Ta ló ṣe àmì ńlá? Iná bọ̀ lọ́rùn rẹ̀. Yes. Iná bọ̀, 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 iná bọ̀. Ìkèkèrè sọ́tòlíà.
Uh-huh.
Àṣàkádà níbo.
Yes. Thank you, Father.
Aha.
Yes.
Agbára Ọlọ́run yẹn.
That's the power of God.
Agbára Ọlọ́run yẹn.
That's the power of God.
Agbára Ọlọ́run yẹn.
That's the power of God.
Ẹ tú obìnrin yẹn sílẹ̀.
Set her free.
Ẹ̀yin áńgẹ́lì ìtúsílẹ̀, ẹ tú sílẹ̀.
Angels of deliverance, set her free.
Ẹ jẹ́ kó máa lọ.
Let her go.
Mo ń dúró káwọn áńgẹ́lì Ọlọ́run parí iṣẹ́ yìí.
I'm waiting for that to be completed.
Kátàrí àwọn òṣòkòrò yàrá.
Yes.
Jẹ́ pé èdè yẹn lẹ́ẹ̀kan sí i.
Call it again.
Gbogbo èèyàn wá gbé ọwọ́ yẹn méjèèjì sókè.
Lift up your two hands now.
Olúwa, mo pe iná rẹ sọ̀kalẹ̀.
Lord, I call forth your fire.
Gbogbo àgọ́ arúgbó tá a gbé wọ àwọn ènìyàn yìí.
Every ancient spirit with this one.
Iná bọ̀! Iná o! Iná o! Iná o! Yes.
Yes.
Yes,
Jesus.
Aha, aha.
Yes.
Rí àkàtà bò sókè.
Yes.
Ẹ wo tí Ọlọ́run olùgbèjà ń ṣe.
And what the Lord is doing.
Ẹ wo tí Ọlọ́run olùgbèjà ń ṣe.
And what the Lord is doing.
Ẹ̀hẹ́n.
Yes.
Ẹ̀jẹ̀ àgbà méjì tó kù.
Let's pray two.
Ẹ gbé ọwọ́ yín wálẹ̀.
Bring down your hand.
Wà ní Ọlọ́run olùgbèjà.
Say, God of vengeance,
Ẹ la àgọ́ mi kọjá.
pass through my body.
Ohunkóhun tí kìí ṣe ti Ọlọ́run nínú àgọ́ mi.
Whatever that is not of God in my body, I shake my body.
Wà ní bí mo ti ní àgọ́ mi. Ẹ jáde.
Come out.
Ọlọ́run olùgbèjà.
God of vengeance, use power to pass through my body.
Ẹ fi iná la àgọ́ mi kọjá. Gbogbo irúgbìn òkùnkùn níbẹ̀.
Every evil plantation.
Ẹ tì jáde.
Push it out.
Ariwo àdúrà. Ọlọ́run olùgbèjà.
Oh God of vengeance, pass through my body.
Ẹ la àgọ́ mi kọjá. Gbogbo irúgbìn òkùnkùn níbẹ̀.
Every evil plantation.
Ó yẹ tì jáde.
Push it out.
Ẹ tì jáde. Tì jáde.
Push it out.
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 Tì jáde.
Push it out. Push it out.
Anything that is not of God in your body.
Ohun tó ń ṣe nínú jáde.
Come out. Come out.
Jáde.
Anything that is not of God in your body, by fire.
Gbogbo tó ń ṣe Ọlọ́run nípa iná.
Come out.
Jáde.
By fire.
Jáde.
Come out.
Nípa iná.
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 Ríàwó kánà èkèké ní mo sọ̀tò ẹ̀yìn áńgẹ́lì sílẹ̀.
Aha. Yes. Angels of deliverance.
Iṣẹ́ bẹ̀rẹ̀.
That's right.
Iṣẹ́ bẹ̀rẹ̀.
That's right.
Ẹ̀kú obìnrin yẹn sílẹ̀.
Take that lady.
Ẹ̀kú obìnrin yẹn sílẹ̀.
Take that lady.
That's right.
Yes.
That's right.
Yes.
Ẹ̀wọ̀n tó ló wá ṣe.
I will love you. Jesus. Hallelujah.
Àhá.
Yes.
Ẹ fàtú.
Ira.
Ẹ fàtú nínú ayé obìnrin.
Uproot.
Ẹ fàtú nínú ayé rẹ̀.
Uproot.
Ẹ fàtú nínú ayé rẹ̀.
Uproot.
Tẹ́wọ́ síwájú.
Stretch forth your hand.
Èyí ẹyọ kan tó kù yìí mo máa sọ bí ọ̀rọ̀ àṣẹ.
I will decree this as an authority,
Wàá dẹ̀ máa gbé ara rẹ sókè.
and you begin to lift your body.
Àmì tó máa ṣe àmì 14 ní 14.
You will say 14 amen.
Mo pàṣẹ lónìí.
I announce today, God of vengeance,
Ọlọ́run olùgbèjà. Níbo ni a fi ogun di àwọn èèyàn yìí mọ́?
where is this one tied with bondage?
Níbo la fi ìdè ayé dì ọ́ mọ́?
Where did you tie with bondage?
Gbogbo ìdè tí wọ́n fi dì ọ́.
Every bondage used to tie you, used to tie your job, used to tie your marriage, used to tie your progress, used to tie your body, the bondage of your body.
Tí wọ́n fi de iṣẹ́ rẹ. Tí wọ́n fi de ìgbéyàwó rẹ. Tí wọ́n fi de ìtẹ̀síwájú rẹ. Tí wọ́n fi di omi àti ara rẹ. Ìdè ayé lára rẹ. Bó o ti rí àmì 14 ṣe.
As you say 14 amen.
Iná já! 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 Iná já! Ríàwó ṣèké ní mo sàkánná màsàkánná
Thank you, Father.
Jésù Olúwa.
Jesus our Lord.
Níbi tí wọ́n fi ogun di obìnrin mọ́.
Wherever you are tied down with bondage, you this woman.
Níbi tí wọ́n fi ogun di ọkùnrin mọ́.
Wherever bondage is tied you this man, fire is going through that place now.
Iná ń kọjá lọ báyìí. Ó ń já ìdè rẹ̀.
It's into that bondage.
Ó ń já ìdè rẹ̀.
Into that bondage.
Ó ń já ìdè rẹ̀.
Into that bondage.
Ó ń já ìdè rẹ̀.
Into that bondage.
Ó ń já ìdè rẹ̀. Yàkátàrí mo sàǹdàlẹ́ àmà.
Ah.
Ìwọ máa sọ̀rọ̀ mọ́.
You don't say anything.
Àhá.
Yes.
Iná Olúwa ń kọjá lọ báyìí.
Fire is moving from the man to the woman.
Láti ọ̀dọ̀ ọkùnrin lọ sí ọ̀dọ̀ obìnrin. Ó ń já ìdè.
He's losing bondage.
Ó ń já ìdè.
He's losing bondage.
Ìdè nínú ẹsẹ̀ obìnrin yẹn.
He's bondage in the leg.
Ìdè nínú inú yẹn.
Bondage in the womb.
That bondage on your stomach.
Ìdè
Break loose. Break loose. Iná ńlá ẹsẹ̀ obìnrin kọjá.
Fire is passing through those legs.
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ayé lẹ́sẹ̀ rẹ̀.
Value Value Value.
Iná já obìnrin yẹn o. Obìnrin yẹn. Ẹ kú dáadáa.
Hold on, hold on, hold on.
Iná já. Iná já. Iná já.
Value, value, value.
Iná já. Iná já. Yakatandabo sotoriaba.
Yes.
Ọlọ́run olùgbèjà.
God of vengeance.
Ó yá bọ́ sójú iṣẹ́. Bọ́ sójú iṣẹ́. Gbèjà àwọn ọmọ ẹ báyìí.
Fight for children.
Ogun ayé tàbí lókè.
Every holy society.
Iná já sọ̀rọ̀.
Father, use it. Yes.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Ìyàwó Sèkérí Àndàlíàbà. Ta ló ṣe àmì mẹ́sàn-án yìí?
We say nine amen.
Ogun tó wọnú ayé rẹ̀ látọjú àlá.
Battle that follow through the dream.
Iná lè jáde. Yes, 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 aha, aha, yes,
Amen.
Amen. Thank you, Jesus. Aha!
Yes.
Ẹ tú obìnrin yẹn sílẹ̀.
Deliver.
Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ tú sílẹ̀.
When the angel of free let her go.
Ẹ jẹ́ kó máa lọ. Jésù Olúwa wa. Sáré gbé omi rẹ̀ jáde.
Bring out your water.
Àkókò wa ti lọ. Lẹ́yìn omi yẹn, màá wá gbàdúrà fún orúkọ àwọn olóore wa.
After that water, we pray on the name of our helper.
Òní ni Wednesday kẹta tó kẹ́yìn nínú orúkọ yìí.
Today is the last Wednesday we pray on that day.
Ìwọ gbé omi yẹn jáde.
You bring out your water.
Ó kàn máa ṣe àmì.
You just to say amen.
Gbé omi àti òróró yẹn jáde.
Bring the water and oil.
Píṣọ̀ tó mú wá lọ jáde.
The picture is prepared now.
Pásítọ̀ tó mú wá, document tó mú wá lọ jáde.
The pastor and document prepared.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ṣàmì dáadáa, orúkọ Jésù.
Amen. In the name of Jesus.
Ọlọ́run, mo rán agbára rẹ.
Lord, I thank for your power.
Agbára olùgbèjà.
Power of the avenger.
Agbára ìgbèníjà.
Power that avenge for Go into this water and oil.
Ó yá wọnú omi àtòróró yìí náà. Agbára tí ń dá ogun padà sórí ológun.
Power that returns that back to the owner.
Agbára tí ń dá ọ̀pá padà sórí ọlọ́pàá.
Power that returns that arrow back to the owner.
Àtomi àtòróró.
This water and oil.
Ó yá wọnú ẹ̀ lọ.
Go into it.
Àṣẹ Ọlọ́run fún ìrànlọ́wọ́.
Authority of God is for help.
Àṣẹ Ọlọ́run fún ìgbédìde.
Authority of God for upliftment.
Àtomi àtòróró yìí.
This water and oil.
Ó yá wọnú ẹ̀ lọ.
Go into it.
Iná tó ń jó ogun run.
Fire that consumes battle.
Àtomi àtòróró yìí.
This water and oil.
Ó yá wọnú ẹ̀ lọ.
Go into it.
Omi àtòróró yìí, ẹ ṣiṣẹ́ ìyanu.
Perform miracle.
Níbi iṣẹ́ wa, ẹ ṣiṣẹ́ ìyanu.
And the do wonder.
Nínú ilé wa, ẹ lọ ṣiṣẹ́ ìyanu.
Do wonders.
Nínú àgọ́ wa, ẹ lọ ṣiṣẹ́ ìyanu.
Do wonders.
Ẹ̀yin àwòrán tó wà lókè yìí.
This image up.
Mo ń gbàdúrà fáwọn tó wà nínú rẹ̀.
I am praying for everyone in those image.
Ọba yóò ní bà wọ́n.
You are will not let you.
Ìpinnu Ọlọ́run fún àwọn èèyàn yìí á wá sí ìmúṣẹ.
The plan of God will come to pass.
Lórí àwọn èèyàn yìí, ẹ ò ní gba lẹ́tà ọ̀fọ̀.
All of you will not receive letter.
Gbogbo àwọn document tẹ̀ nà sókè àti passport tẹ̀ nà sókè.
Every document you set up, and passport you set up, and miracle you want God to do.
Ìyanu tẹ́ ẹ fẹ́ kọ́lọ́run ó ṣe. Ọlọ́run olùgbèjà kó fà ní ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Tó bá jẹ́ wọn ló ní já kó mu díẹ̀ kó wá mú orúkọ ẹ̀ jáde.
Or cut it and drink little.
Já kó mu díẹ̀. Ìdí tí mo ṣe máa ń ní ká ẹja kẹ́ mu díẹ̀ ni pé ó ṣeé ṣe.
It is possible.
Ọ̀tá lè má jẹ́ kẹ́lòmíì mu dé.
Many are not money to take it home.
Àìmọye bottle water ni máa ń rí lẹ́yìn ìsìn gbà mí.
Many of bottled water I use after the service.
Wọ́n á ti jẹ́ kẹ́lòmíì gbàgbé tiẹ̀.
Many will forget that.
Ẹ mú orúkọ ìdílé yẹn jáde. Orúkọ tó kọ̀ náà sókè. Sọ pé ẹ̀yin olùrànlọ́wọ́ mi o.
You my helper.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Kí oṣù yóò tó parí.
Before this world comes to arise for my help.
Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Ó yá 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 gbàdúrà.
In
Orúkọ
the name of Jesus.
Bàbá mi o, ẹ̀yin olùrànlọ́wọ́ mi.
My Father, you my helper.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Kí oṣù yóò tó parí.
Before this world comes to an end, arise for my help.
Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi.
Arise for my help.
Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi.
Arise for my help.
Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi.
Arise for my help.
Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi.
Arise for my help.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ó yá orúkọ olùrànlọ́wọ́ tí wọ́n kọ yẹn fún ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ kó gba tiẹ̀.
Give someone beside you and take that.
Ẹni yẹn náà yóò lo àṣẹ tí ń bẹ lẹ́nu rẹ̀ láti gbàdúrà fún ọ.
The person with authority in man to pray for you.
Wà ní ẹ̀yin olùrànlọ́wọ́ ìránṣẹ́ yìí.
Say, helper of this my son.
Kí oṣù yóò tó parí.
Before this world comes to an end, arise for the help.
Ẹ dìde fún ìrànlọ́wọ́ rẹ̀. Ariwo àdúrà.
Gbàwé rẹ padà.
Take back the book.
Àdúrà mẹ́ta ẹlẹ́ẹ̀kejì fún ara rẹ ló máa gbà.
Don't know why you want to pray for yourself.
Wà ní ẹ̀yin olóore àti olùrànlọ́wọ́ mi.
My help and my helper.
Èé ṣe tẹ́ ẹ̀ ń sun oorun gbàgbé lórí ọ̀rọ̀.
Why are you sleeping over my case?
Tí Yorùbá yẹn bá dẹ̀ ti kí jù. Wà ní kí ló dé tẹ́ ẹ̀ ń sun oorun gbàgbé lórí ọ̀rọ̀ mi?
Why are you sleeping over my case?
Ẹ ti dé tẹ́ ẹ ràn mí lọ́wọ́.
Arise and help me.
Ariwo àdúrà. Bàbá mi o. Ẹ̀yin olóore àti olùrànlọ́wọ́ mi.
My help and helper.
Kí ló dé tẹ́ ẹ̀ ń sun oorun gbàgbé lórí ọ̀rọ̀ mi? Ẹ dìde. Ẹ wá ràn mí lọ́wọ́. Ẹ dìde. Ẹ wá ràn mí lọ́wọ́. Ẹ dìde. Ẹ wá ràn mí lọ́wọ́. Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Eléyìí tó kẹ́yìn wa máa sọ bí àsọtẹ́lẹ̀.
This last one you prophesy to.
Obi ó lè jẹ́ ọkọ rẹ lólùrànlọ́wọ́ rẹ.
It might be your husband who is your helper.
Olùrànlọ́wọ́ rẹ lè má sí Nàìjíríà.
Your helper might not be in this country.
Ó lè jọ́gà rẹ níbi iṣẹ́.
It might be your boss at the place of work.
Ìjẹ́ mọ̀ pé ó lè jẹ́ housemaid rẹ.
It might even be your housemate.
Kì í ṣàwọn tó máa ń fi hàn lówó nìkan lólùrànlọ́wọ́.
Not those who give us money and helper.
Your helper may just give you a creative idea.
Wọ́n lè fún ẹ, wọ́n lè fún ẹ náà wọ́n jù.
Kí ló sọ yẹn? He will give you creative idea.
Wọ́n máa kọ́ wa lóhun tá a máa ṣe.
Ẹ̀hẹ́n. Ṣe ẹ wá gbàdúrà.
Pray.
Ìwọ olùrànlọ́wọ́ mi.
My helper.
Ìwọ olóore mi.
My helper.
Bọ́ọ̀lù Olúwa.
Hear the word of the Lord.
Èmi wọlé ìdè.
You will not go into You will not die You will not
Èmi kú òjijì. Èmi ṣàìsàn. Ó yá gbàdúrà. Bàbá mi o. Ẹ̀yin olùrànlọ́wọ́ mi.
You my helper.
Ẹ̀gbọ́n ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ẹ ò ní ṣàìsàn.
You will not fall sick.
Ẹ ò ní wọlé ìdè. Ẹ ò ní kú òjijì.
You will not die Pray for your helper.
Mo fẹ́ gbàdúrà fún gbàdúrà fún ọ dáadáa.
Pray for your helper.
Ẹ̀yin olùrànlọ́wọ́
You my helper, my destiny.
ní Nàìjíríà lóde níbi iṣẹ́ mi lọ́nà Ẹ ò ní ṣàìsàn.
In your country, across the country. At your place of work. You will not fall sick.
Ẹ ò ní wọlé ìdè.
You will not go into bondage.
Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Máa ìwé yẹn síwájú níbi.
Christ for that name.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Mo pàṣẹ pé ohun gbogbo tó ti bá Ọlọ́run sọ lónìí.
I decree whatever thing you got
Ó yá kó wọlé àṣẹ náà. Nítorí ọ̀rọ̀ rẹ, Ọlọ́run olùgbèjà kó dìde.
because of your
Nítorí ọ̀rọ̀ ìgbéyàwó rẹ, nítorí ọ̀rọ̀ àwọn ọmọ rẹ, nítorí ọ̀rọ̀ iṣẹ́ rẹ, nítorí ọ̀rọ̀ àgọ́ ara rẹ, Ọlọ́run olùgbèjà kó dìde.
because of your marriage, because of your children, because of your job, because of your body,
Àwọn olóore àti olùrànlọ́wọ́ rẹ, ta ló ṣe àgbè?
help and help We say amen.
Ikú ò ní pa wọ́n.
They will not die suddenly.
Wọn ò ní wọlé ìdè.
They will not go into bondage.
Ọlọ́run kò gbé ọwọ́ wọn sókè.
Let God uphold them.
Nítorí pé wọ́n ti gbàdúrà fún wọn.
Because you have prayed for them.
Gbogbo ẹ̀tọ́ rẹ tó wà lọ́wọ́ àwọn olùrànlọ́wọ́ rẹ.
Every of your benefits for your helper.
Kí ọ̀sẹ̀ yìí ó tó lọ, kí oṣù yìí ó tó parí, kí àmì rẹ bá pé méje, ẹ̀tọ́ rẹ lọ́wọ́ wọn.
Before this week run out, before this month run out, amen can be said. Benefit.
Olúwa gbà fún ọ bẹ́ẹ̀.
Amen. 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 Amen.
Mú ọrẹ rẹ jáde.
Bring out your offering.
A ti parí àdúrà lórí àwọn olùrànlọ́wọ́ yẹn.
We'll finish prayer with those
Ẹ má jẹ́ ká gbàgbé gbogbo àwọn táwọn ojú Ọlọ́run fún ọmọ.
Everyone believing God for womb.
Tàbó fẹ́ dúró fún yàn láti wọ ẹ̀sìn tó ń bọ̀.
You want to start the song from starting from next week.
Aago 8 Aago 8 ká tó bẹ̀rẹ̀ wákàtí ìtúsílẹ̀ láti máa bẹ̀rẹ̀.
Na 8 Before bẹ̀rẹ̀.
1 hour péré.
Just one hour.
1 hour péré.
One hour.
Mú ọrẹ rẹ jáde ká gbàdúrà.
Bring out your